Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtì rí tójú òní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àmọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Lórí ọ̀rọ̀ àṣẹ. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Lórílẹ̀ yìí, àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtì rí tójú òní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Ṣó yẹ, ṣó yẹ, ṣó yẹ ká gbéga? Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga. Ṣó yẹ, ṣó yẹ, ṣó yẹ ká gbéga? Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga. Ṣó yẹ, ṣó yẹ, ṣó yẹ ká gbéga? Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga. Ah, ah, ọpẹ́ tọ́ sí wa.
Bẹ́ẹ̀ ni, ó
Ìyìn tọ́ sí wa. Ọba tó tó yìn, ọba tó tó pé bọ, ẹlẹ́bùrú ìkẹ́, ọba ajá má fi tìbọn ṣe, ọba tó pọ̀ ní àánú, ó pọ̀ ní ìkẹ́, oníbú tó pọ̀ ní ọrẹ, ọba tó ń ṣọ́ wa, tó ń pa wá mọ́, tó ń jí wa, ó tún jẹ́ ká rí àkọ́tún ètò ọ̀rọ̀ àṣẹ nínú ọdún tuntun.
Bẹ́ẹ̀ni. Ọba tó tó gbéga. Kábíyèsí. Ọdún tuntun.
Nínú ọdún tuntun, ọdún 2023.
Ah.
Ah, gbogbo wa wá péjú, àwa pèsè, ayọ̀ wa kún ọkàn wa, ayọ̀ yẹn ò ní dìbàjẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún kí yín kú ọdún tuntun. A kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ àṣẹ ti ọdún tuntun.
Thank you, Jesus.
Ẹ̀yin àti ìwọ àtàwa tá a ti jọ rí ọdún tuntun yìí lórí ètò yìí látúnjọ máa rí èyí tó kẹ́yìn ẹ̀ nínú ọdún 2023 Láṣẹ Ọlọ́run ọba òkè.
Àmín, Jésù. Àmín Ọlọ́run.
Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ àṣẹ ní àkókò tá a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún wà.
Bẹ́ẹ̀ ni, ó máa tà.
Àdúrà náà la nílò.
Àdúrà ni a gbọ́dọ̀ fàdúrà wọnú ọdún tuntun.
láti fi róra wa ní agbára. Òun ni ọ̀pá Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hún náà ni a fi ń kí wa káàbọ̀ sí orí ètò. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi.
Bẹ́ẹ̀ ni ó, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Kí n tẹ orin yìí ni wọ́n kọ sí mi lẹ́nu. Wọ́n ní ọdún tuntun tó wọlé dé o, àdúpẹ́ ó ti ṣojú ẹ̀mí wa. Bẹ́ẹ̀ ni bá ti ń kí wa pé a kó àbọ̀, a kó àmójúbà, a kó tún ètò wákàtí ọ̀rọ̀ àṣẹ nínú ọdún tuntun. Ẹ ti mọ̀ pé special edition leléyìí, nítorí irú eléyìí ni àkọ́kọ́ ẹ̀ nínú ọdún 2023.
23. Ah, Olúwa ó ṣé o.
Ẹ̀yin olólùfẹ́ wa, happy
New Year! Ah, Olúwa ó ṣé o. Ah.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ah.
Bàbá wa náà wà kalẹ̀, wọ́n wà digbí pẹ̀lú Wa lẹ́ni bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Ọlá, àǹtí Yétúndé, A kú ọdún o, happy new year o.
Ẹ rọra sà.
Happy
Happy New Year, sir.
Mo kí gbogbo ara lé, happy new year o.
Wọ́n dá wa lóhùn.
Mo gbàdúrà fún yín pé ọdún yìí, ọdún ìtura ló máa jẹ́.
Àmín Jésù.
Ọdún ìrànwọ́ ló máa jẹ́.
Àmín.
Ọdún ohun rere ní ṣíṣe ló máa jẹ́.
Àmín. Àmín. Àmín.
Iléeṣẹ́ Kaftan TV, ọ̀tún ọ̀tún nínú ọdún tuntun tẹ́ ẹ wà yìí, ohun gbogbo máa di ọ̀tún.
Àmín Jésù.
Ẹ̀yin ará ilé, mo kí yín pé happy new year o.
Happy New Year.
Èní ní ọjọ́ kìíní nínú ọdún 2023.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín pé ẹ kú oríire o.
Ẹ kú oríire o.
Lórúkọ Jésù, ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́.
Àmín Jésù.
Àǹtí Ọlá, àǹtí Yétúndé, orin ni mo gbé wọlé.
Yes, sir.
Ẹ̀ẹ́bí mi ó ní pé ọdún yìí á tura.
Kò ní lè kókó mọ́ wa rárá. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Torí ohun tí a dáwọ́lé ayọ̀ lágbára bàbá.
Ohun tí a béèrè
lọ́lúwa yóò ṣe. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Ẹ bá mi kọ́ lẹ́ẹ̀kan sí i.
Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Láyéláyé. Ọdún yìí á tura,
kò ní lè kókó mọ́ wa.
Torí ohun
tí a dáwọ́lé ayọ̀rí. Ohun tí a béèrè lọ́lúwa yóò ṣe. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa.
Àṣẹ kìíní tó jáde nínú ọdún 2023 sí gbogbo ayé àti gbogbo ẹ̀dá tó ń wò mí.
Ọlọ́run.
Òun ni wípé lórúkọ Jésù, nítorí pé o ti rí bẹ̀rẹ̀ ọdún yìí, àti wọ́ àti ẹbí àti ìdílé àtohun gbogbo tẹ́ ẹ ti wọnú ọdún yìí, lórúkọ Jésù, ẹ máa rópin ọdún yìí.
Àmín Jésù.
Ah, àǹtí Ọlá, àǹtí Yétúndé, mo sọ fún wa pé àdúrà la fẹ́ gbà lónìí.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Àdúrà dídùn, àdúrà dídùn.
A ti wà ní ẹnu àdúrà yìí láti bí ọjọ́ 3 sẹ́yìn. Kò dẹ̀ rẹ̀ wá, kò dẹ̀ sú wa.
Ah, Olúwa ò ṣe o.
Ìrì ọdún lélẹ́yìí láàárọ̀ yìí.
Ìrì ọdún.
Ìrì ọdún.
Ìrì
Ìrì ọdún.
Lọ́dún àìrẹ̀.
Lọ́sàn-án
Lọ́sàn-án yìí.
Ẹ bá mi pé gbogbo aráalé, gbogbo èèyàn, ẹ̀yin tí ẹ táwọn èèyàn wá bá ṣọdún, àwọn èèyàn ìwọ̀nba 30 minutes ẹni kọ́ kóra jọ.
Kán sọ fún wọn pé bàbá wa Evangelist Israel Olúwaṣeun
A fẹ́ súre ọdún.
Akínwándé Bẹ́ẹ̀ ni.
Akínwándé ti dé.
Súre ọdún fún gbogbo èèyàn.
Funfun nẹ́nẹ́ ni wọ́n dẹ̀ wọ̀ wá.
Ah, a fẹ́ súre ọdún fún gbogbo
Ee, Olúwa o.
Wọ́n kóre dé.
èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ jáde.
Ọ̀rọ̀
Àìsàn tó máa ń jà nínú ọdún, ìjì tó máa ń jà nínú ọdún, gbogbo ẹ̀yin ìdílé àti ẹbí tó ń wò mí yìí, lórúkọ Jésù, kò ní jà yín.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Àmín Jésù.
Ah, màmá yẹn ṣàmì, bàbá yẹn ṣàmì, lórúkọ Jésù, kò ní jà yín.
Ṣàmì.
Àmín Jésù.
Nínú ọdún tuntun tá a ti wọ̀ yìí, tá a ti bẹ̀rẹ̀ ọkọ̀ ẹ̀, tá a ti ń wà lọ yìí, nínú ọdún tuntun tá a wà yìí, a máa ti ń lo some hours
Yes, sir.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni ó tún ti ń lọ.
Bẹ́ẹ̀ ni, ó ti ń lọ.
Sẹ̀máwàsí máa ti ń lọ Aago yẹn máa
Ó tún ti ń lọ.
Ọ̀sán ti kọjá.
ti ń lọ.
Ó tún ti ń yí lọ.
Àṣẹ Olúwa jáde lórúkọ Jésù, ò ní parí ẹ̀ lójijì.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Mo ní ò ní parí ìrìn àjò ẹ sọ́dún.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì yẹn, ẹ ò ní parí ẹ̀ sọ́dún yìí.
Àmín Jésù.
Ìrìn àjò ọdún tuntun tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí, lórúkọ Jésù, àrìnyẹlẹ máa rìn ọ́.
Àmín Jésù.
Ọlọ́run tó ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tó ògbé, bẹ́ẹ̀ ni kì í sùn fọ́fọ́. Èmi ó sì sọ fún Ọlọ́run mi pé òun ni àṣà tí ó ní mi. Mo gbàdúrà, Ọlọ́run àṣà tí ó ní, nígbà tó jáde láàárọ̀, tó jáde lọ́sàn-án, tó jáde lálẹ́, Ọlọ́run máa ṣa àṣà.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé Ọlọ́run ló máa ṣe ààbò rẹ̀.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì, gbọ́mọgbọ́mọ kò ní jí yín gbé lọ́mọ.
Àmín o Jésù.
Ó ń pe àwọn kan ní ṣàgbàṣàgbà.
Yes, sir.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì lórúkọ Jésù, wọn ò ní jí yín gbé.
Àmín Jésù.
Nínú ọdún yìí, ohun tó ń pè ní ogun oró, ogun àfẹsẹ̀jọlẹ̀ nínú ilé tí wọ́n ti ń ṣàmì lórúkọ Jésù, kò ní wọlé tọ̀ yín.
Lórúkọ
Àmín Jésù.
Ilé ò ní gbóná mọ́ yín.
Àmín Jésù.
Ọ̀nà ò ní nà yín.
Àmín Jésù.
Olùlànà lọ́lọ́run, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń lọ níbi tí ò ti sọ́nà, agbára Ọlọ́run kó lànà fún ẹ.
Àmín Jésù.
Ọdún tuntun tẹ́ ẹ wà yìí, àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún yín. Ẹ̀yin abiyamọ, ṣe wà ń bẹ̀ yẹn? Mo fẹ́ kẹ́ ẹ ṣàmì.
Àwa ń bí o.
Lórúkọ Jésù, ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí.
Àmín Jésù.
Ẹ̀yin ọmọ náà, mo fẹ́ kẹ́ ẹ ṣàmì lórúkọ Jésù, ẹ ní fojú sunkún àwọn òbí.
Àmín.
Jésù.
Gbogbo ẹ̀yin ẹ̀dá ènìyàn, ṣàmì yóò. Àìsàn tó ń wọlé, tó ń rọni lápá, tó ń rọni lẹ́sẹ̀, tó ń fọ́ni lójú lójijì, lórúkọ Jésù, kò ní mẹ́nu ọ̀nà ilé.
Àmín Jésù.
Ẹ ṣàmì dáadáa, ìrìn ọdún tuntun lẹ́lẹ́yìí o. Mo gbàdúrà fún yín, gbogbo ìdáwọ́lé yín lọ́dún yìí, lórúkọ Jésù, ó yá kó yọrí sí rere.
Àmín Jésù.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti kọjú sí lọ́dún yìí, ojú rere àti àánú Olúwa, lórúkọ Jésù, ó yẹ bá ẹ pàdé.
Àmín.
Jésù.
Ohun gbogbo tẹ́ ẹ ṣe ní 2022 tí ò jẹ́ fún yín, nítorí pé o láǹfààní àti wọ 2023, tó o bá ti ṣàmì, ó yá kó máa jẹ́ fún ẹ.
Àmín Jésù.
Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, lórúkọ Jésù, ó yá kó máa jẹ́ fún ẹ.
Àmín Jésù.
Mo bẹ̀ Ọlọ́run àwọn apọ́sítólì.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ọwọ́ agbára tó o máa fi la ọdún yìí já.
Lórúkọ Jésù.
Ọwọ́ agbára tó o máa fi ṣe àṣeyọrí nínú ọdún yìí.
Lórúkọ Jésù.
Ọwọ́ agbára tó o máa fi lu àlùyọ nínú ọdún yìí.
Lórúkọ Jésù.
Níbo ni àmì ti lẹ́? Lórúkọ Jésù, Olúwa kó gbé wọ̀ yìí.
Àmín Jésù.
Ọlọ́run kó gbé wọ̀ yìí.
Àmín.
Gbogbo ẹ̀yin ìdílé tẹ́ parapọ̀ níbi tẹ́ pé wọ́dé, tẹ́ pé gbòde, ẹni tó máa kàn tó máa kàn yín, tẹ́ ẹ bá ti ṣàmì nínú ọdún 2023, ibi ò ní kàn wọ́n.
Àmín Jésù.
Ọlọ́run sì sọ pé tó bá sì rí ẹ̀jẹ̀ náà, yóò ré wọn kọjá. Tó bá ti rí bẹ́ẹ̀, gbogbo àtẹ́rígbà ilé, gbogbo ibi tẹ́ ti ń ṣàmì yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, níbi tẹ́ pé wédé, tẹ́ pé gbòdé, ẹ̀jẹ̀ ọdún àgùntàn, ó yẹ kó bò yín mọ́lẹ̀.
Àmín Jésù.
Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún 2023 yìí, ogun ò ní ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ogun wàhálà, ogun ọ̀sáríká, ogun orílẹ̀-èdè, ogun ìjà lórílẹ̀-èdè, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀.
Àmín Jésù.
Àlàáfíà Ọlọ́run kó jọba lórílẹ̀-èdè.
Àmín.
Ìwé Jòhánù 14:27, ó ní àlàáfíà pípé ni mo fi fún yín.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe
Bí ayé ti fún ni.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà.
Lórúkọ Jésù.
Àlàáfíà Ọlọ́run kó jọba lórílẹ̀-èdè.
Àmín.
Jésù.
Àlàáfíà Ọlọ́run kó jọba lórílẹ̀-èdè.
Àmín.
Gbogbo ilé tó ń wò mí, gbogbo ẹ̀dá tó ń wò mí, mo pàṣẹ àlàáfíà Ọlọ́run lórúkọ Jésù, ó yẹ kó wọnú ilé.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ojú rere àti àánú Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń lọ nínú ìrìn àjò ọdún 2023, lórúkọ Ó yẹ kó máa bá ayé.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Jésù.
Ó sọ fún wa ní last week.
Hey.
Mo ní a fẹ́ gbàdúrà lórí àánú àti àlàáfíà.
Àsọtẹ́lẹ̀ ire.
Last week mo sọ fún wa, mo ní àdúrà àánú àti àlàáfíà la fẹ́ gbà. Ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 13, ó sọ nǹkan kan mẹ́, ó ní àánú Ọlọ́run ó ṣògo lórí ìtẹ́, ó ṣògo, àánú Olúwa ṣògo lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Gbogbo ibi tó o bá ti ń lọ nínú ọdún 2023, gbogbo ibi tó o bá ti fẹsẹ̀ tẹ̀ nínú 2023, ó yá, máa bá àánú Olúwa.
Bẹ́ẹ̀ni o.
Àmín Jésù.
Ah, ah, àánú máa ń gbé mi débi gíga.
Bẹ́ẹ̀ni.
Àánú máa ń sọ ní ní ńlá. Ohun téèyàn ò qualify fún, àánú àti àánú máa ń mú ojú rere wá sí ọ̀nà èèyàn.
Hey, wọ́n gbé fún.
Àánú máa ń jẹ́ kí èèyàn bá ojú rere pàdé.
Bẹ́ẹ̀ni.
Mo gbàdúrà, àtọkùnrin àtobìnrin tó ń ṣàmì yẹn, àánú Olúwa kó bá rìnrìn àjò ọdún yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Nínú 2023, gbogbo ibi tó o bá ti ń tẹ̀, gbogbo ibi tó o bá ti ń lọ, gbogbo ibi tó o bá ti ń dé, ó yá, máa bá àánú Olúwa.
Jésù. Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmìyìn lórúkọ Jésù ti Násárẹ́tì, ilẹ̀ ò ní lanu gbé yín.
Àmín Jésù.
Gbogbo ibi tí Sàtánì bá ti dúró, gbogbo ibi tí àwọn ẹni bí bá ti dúró, gbogbo ibi tí ẹni tó ń pè ní alágbára ayé bá ti dúró, gbogbo ibi tó bá ti ń wá, tó ti ń lọ, tó ti ń nawọ́ agbára láti ṣe jàǹbá, tó o bá ti ṣàmì, àánú Olúwa kó mú ẹ kọjá yẹn.
Àmín lórúkọ Àmín lórúkọ Jésù. lórúkọ Jésù. Àmín Jésù.
Nínú ìwé Lamentation, òun ni ẹkún Jeremiah chapter 3, lórí chapter 3 kàkà verse 22, ẹkún Jeremiah orí kẹta láti 22 and 23. Kí ni nǹkan tó sọ ń bẹ̀ yẹn?
Àánú Olúwa ní.
Ó ní àánú Olúwa ṣe kí ni?
Àánú Olúwa ní.
Àánú Olúwa ní.
Tí àwa kò parun tán.
Ẹgbọ́n, àánú Olúwa ni àwa fi rí 2023.
Ẹ, Olúwa ó ṣé. Olúwa ó ṣé o.
Àìmọye ẹ̀mí ló bá 2022 lọ. Àìmọye ẹ̀mí ló sọnù ní 2023.
Bẹ́ẹ̀ni o.
Àìmọye ìjì ló jà ní 2022. Àìmọye àwọn èèyàn ló sọ nǹkan nù. Ṣùgbọ́n àánú Olúwa ló mú wa làájá. Ẹlẹ́gẹ̀dẹ̀ bò mọ́ ń gbọ́ yín náà.
Yes, sir. Nítorí ìrọ́nú àánú rẹ̀ kò ní òpin.
Nítorí ẹgbẹ́ nǹkan tó sọ mẹ́, ó ní nítorí
Ìrọ́nú àánú rẹ̀ kò ní òpin.
Àánú rẹ̀ pọ̀ jaburata.
Ọba
Nínú àánú tó pọ̀ tí Olúwa ní, èmi fọwọ́ agbára mo sọ tẹ́lẹ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọ̀rọ̀ ń jáde, àṣẹ ń tẹ̀lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lónìí nínú ọdún 2023, àánú Olúwa kó wá ayé.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Àánú Olúwa kó wá ayé.
Àmín Jésù.
Àánú Olúwa kó wá ayé.
Àmín Jésù.
Nítorí pé àánú rẹ̀ ò lópin.
Kò lópin.
Àánú rẹ̀ ò lópin.
Yíkàdí àdàbà, sáńdá
Àánú rẹ̀ ò lópin.
Lórúkọ Jésù.
Mo gbàdúrà.
Lórúkọ Jésù.
Gbogbo ìrìn àjò tẹ́ ti rìn lọ́dún tó ti pẹ́.
Lórúkọ Jésù.
Ìrìn àjò tó fi ayé rẹ sínú ogun.
Lórúkọ Jésù.
Lórúkọ
Ìrìn àjò tó fi ayé rẹ sínú àìsàn.
Lórúkọ Jésù.
Ìrìn àjò tó fi ayé rẹ sínú ìṣẹ́.
Lórúkọ Jésù.
Àṣẹ jáde.
Lórúkọ Jésù.
Nítorí pé ó wà nínú ọdún 2023.
Lórúkọ
Lónìí gangan, àánú Olúwa kó wá ẹ rí.
Àmín Jésù.
Àánú Olúwa kó wá ẹ rí.
Àmín.
Àánú Olúwa kó wá ẹ rí.
Àmín Jésù.
Kí ni nǹkan tó fi parí ẹ̀ mẹ́yẹn?
Ọ̀tun ní òwúrọ̀.
Ẹ̀gbọ́n, ó ní ọ̀tún ní òwúrọ̀. Èyí ni òwúrọ̀ 2023. Èyí ni ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ 2023. Àṣẹ jáde. Àánú Olúwa kó sọdún ìdí ọ̀tún.
Àmín Jésù.
Ohun tó ti sọnù lọ́jọ́ tó ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìkàdúní máa dákàtà sàkàtà.
Ìbádà kàkàndá.
Àánú Olúwa kó ṣàwárí ẹ̀ fún.
Àmín Jésù.
Ohun tó yẹ kó o jẹ́ tí ayé ò jẹ́ o jẹ́ 2023.
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì.
Lórúkọ Jésù.
Àánú Olúwa kó mú ẹ jẹ́.
Àmín Jésù.
Ẹ bá mi round up ẹ̀, kí ló wá sọ?
Títóbi ni òtítọ́ rẹ̀.
Títóbi ni òtítọ́ Olúwa.
Yes.
Ohun gbogbo tí Olúwa ń ṣe òtítọ́ ni. Tó bá ti rí bẹ́ẹ̀, àánú Olúwa kó jẹ́rìí ara rẹ̀.
Àmín Jésù.
Gbogbo ibi tó o bá ti dé, gbogbo ibi tó o bá ti fẹsẹ̀ tẹ̀, gbogbo ohun tó o bá ti dáwọ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì yẹn, àánú Olúwa kó fọhùn níbẹ̀.
Lórúkọ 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 Jésù. Àmín Jésù.
Àánú Olúwa kó fọhùn níbẹ̀.
Àmín.
Àánú Olúwa kó fọhùn níbẹ̀.
Àmín Jésù.
Kí n tó round up ẹ̀, mo tún sì fẹ́ gbàdúrà lórí àánú yẹn.
Yes, sir. Yes, sir.
Wọ́n ní Psalm 25 verse 6.
Psalm 25.
Olúwa ẹ ó sọ nípa pé Olúwa rántí Orin Dáfídì 25 verse 6, 25 verse 6.
Orin Dáfídì.
Kí n tó round up ẹ̀ níbẹ̀, àánú yẹn ni mo fẹ́ kí n tó, mo fẹ́ tún gbàdúrà lórí àánú.
Olúwa.
Olúwa.
Rántí àánú àti ìṣeun ìfẹ́ rẹ.
Ó ní rántí àánú àti ohun ìṣe ìfẹ́ rẹ.
Tí ó ní ìrọ́nú.
Tó ní ìrọ́nú lọ́pọ̀lọpọ̀.
Nítorí wọ́n ti wà ní ìgbà àtijọ́.
Nítorí pé ó ti wà láti ìgbà àtijọ́ wá.
Bẹ́ẹ̀ ni o.
Ekelu sàbálíà kàdá ẹ gbọ́, ó ní Olúwa rántí ìṣe wọn àti láti ìgbà àánú rẹ ló, àánú ni bàbá wa Abrahamu bá pàdé.
Àánú rẹ, bẹ́ẹ̀ ni. Yes, sir.
Tó ju àánú lọ.
Àánú ni bàbá wa Mósè ló bá pàdé. Àánú ni Dáfídì bá pàdé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes, sir.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn yìí nínú ọdún 2023, ó yá, ẹ bá àánú Olúwa pàdé.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo ibi.
Tẹ́ ẹ bá ti dojúkọ lórúkọ Jésù, ó yá, ẹ bá àánú Olúwa.
Àmín.
Ó ní ó pọ̀ nínú àánú.
Bẹ́ẹ̀ni.
Olúwa pọ̀ nínú àánú.
Ó pọ̀.
Ohun gbogbo tó o bá ti dáwọ́lé nínú ọdún yìí, lórúkọ Jésù, àánú Olúwa kó dẹ́ lọ.
Lórúkọ
Àmín Jésù.
Àánú Olúwa kó dẹ́ lọ.
Àmín.
Ọmọbìnrin tó ń wò mí yẹn, ó ti pẹ́ tó ti ń wojú Ọlọ́run fún ọkọ, ó ti pẹ́ tó ti ń wojú Ọlọ́run fún ọmọ.
Yes, sir. Yípadà,
Nínú ọdún yìí, àánú Olúwa kó ṣe tiẹ̀ fún ẹ.
Àmín Jésù.
Ọmọkùnrin yẹn, ó ti ń wojú Ọlọ́run fún iṣẹ́ lọ́jọ́ tó ti pẹ́. Mahanda kutaliba, nínú ọdún 2023, àánú Olúwa kó dẹ́ lọ.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin ọ̀nà tí Sàtáànì ti dín lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀yin iṣẹ́ rere tí Sàtáànì dá dúró, mo fọwọ́ nínú agbára Ọlọ́run, àánú Olúwa ó yẹ kó la ọ̀nà fún.
Àmín Jésù.
Àánú Olúwa kó la ọ̀nà fún.
Àmín.
Àánú Olúwa kó la ọ̀nà fún.
Àmín.
Èèyàn kọ́kọ́ pariwo àánú Olúwa.
Àánú Olúwa.
Nítorí pé ó pariwo àánú Olúwa nínú ọdún yìí, gbogbo ibi tó o bá ti dojú kọ, ó yá, máa bá àánú pàdé.
Àmín Jésù.
Ó yá, máa bá àánú pàdé.
Àmín Jésù.
Mo fẹ́ round up ẹ̀ báyìí.
Yes, sir.
Òun ni wípé ìwé Johannu chapter 14 verse 27.
Jòhánù.
14 verse 27, ó sọ ọ̀rọ̀ kan. Inú ọdún tá a wà yìí, ó máa le koko máa wọ̀ kan, ṣùgbọ́n àwa tá a gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì ó tì àwa àwa yìí.
Wálé Olúwa, Bẹ́ẹ̀ ni.
Àlàáfíà ni mo fi
Ẹ̀gbọ́n, ó ní àlàáfíà ní kíni Olúwa ní nínú 2023 yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi o.
ni mo fi sílẹ̀ fún yín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pinnu láti tẹ̀lé Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pinnu láti ṣe ìfẹ́ rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pinnu ló gbé Ọlọ́run yìí lẹ fẹ́ fi ṣe ìgbẹ́kẹ̀lé, ẹ gbọ́ ohun t'Olúwa sọ. Ó ní àlàáfíà mi ni mo fi sílẹ̀ fún yín.
Yes, sir. Hey. Àlàáfíà ni mo fi fún yín.
Mo fún yín ní àlàáfíà ní 2023.
Kì í ṣe gẹ́gẹ́ bí ayé ti fún ni.
Kò ń ṣe irú àlàáfíà tí ayé fi fún ni.
Ní èmi fi fún yín.
Kò ń ṣe irú àlàáfíà tí ìjọba promise yín.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
Kò ń ṣe Kò ń ṣe bí àlàáfíà tí bàbá àbí ìyá tó promise yẹn.
Tó fi fún yàn.
Ó ní àlàáfíà tẹ̀mí fi fún yín, ó yàtọ̀ sí àlàáfíà ní ayé yìí.
Bàbá olóore aláàánú.
Ó ní wípé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
Lórúkọ Jésù. Kí ó dààmú.
Ẹ má sì jẹ́ kí ó wárìrì.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín pòrúurú nítorí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tún àbí lósì.
Hey.
Ó ní èmi Olúwa, mo ti fún yín ní àlàáfíà.
Hey.
Ẹ̀yin ìdílé yìí tó ń gbóhùn mi, Olúwa ní pé òun ti fún yín ní àlàáfíà.
Lórúkọ Jésù.
Èyí túmọ̀ sí pé nínú ọdún yìí, lórúkọ Jésù, bíná ń jó lọ́tún, tíná ń jó lọ́sì, tí wàhálà ń ṣẹlẹ̀ wájú tó ń ṣẹlẹ̀ lẹ́yìn, nítorí pé ọba aládé àlàáfíà,
Lórúkọ Jésù.
Aládé àlàáfíà.
lórúkọ Jésù, àlàáfíà Ọlọ́run máa wà lórí.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Àlàáfíà Ọlọ́run máa wà lórí ẹbí.
Àmín.
Àlàáfíà Ọlọ́run máa jọba lórí ayé.
Àmín Jésù.
Òun ni pé ọba aládé àlàáfíà, ọba tí ìjì gbóhùn rẹ̀ tó dákẹ́
Yes, Lord.
Dákẹ́ jẹ́jẹ́.
Egeku kabari agada elegede
Màdà yìí dàbà.
Ah, sọ̀rọ̀ ògo Ọlọ́run ọjọ́ fọhùn iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn.
sokote bí alagada baragada legede lukoteli arasakada mareketu libregede lusapalia egegege daboria kadaba.
Jésù. Ah, kò sí ibì kan tí a kò ti gbúròó wọn.
Mo gbàdúrà,
Ládàkàyàdà.
Lórúkọ Jésù.
ìwọ ọmọkùnrin yẹn, o ti ń jagun ọjọ́ ti pẹ́, gbogbo ayé rẹ̀ wá dàbí pé ogun ló fi ń jà.
Lórúkọ Jésù. Jésù.
Mo bẹ̀ Ọlọ́run àwọn apọ́sítólì lọ́sàn yìí, abaládé àlàáfíà, lórúkọ Jésù, ó fọhùn àlàáfíà sáyé.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé 2023, àlàáfíà ló máa fi là á já.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmìyẹn, àti ilé àti ìdílé àtẹ̀bí àtàrà àtọ̀rẹ́,
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Yes.
2023, àlàáfíà lẹ máa fi là á já.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bá mi kọrin yìí o, wà á kọ pé lórúkọ Jésù, mo fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lọ ọdún yìí.
Hey. Já.
Nítorí pé ó kọrin yẹn lọ́sàn-án, àṣẹ Olúwa jáde. 2023 yìí, Àti ìwọ àti ìdílé rẹ àti ilé rẹ, tó o bá ti ṣàmì tó lé, àlàáfíà lẹ máa fi parí ẹ̀.
Àmín Jésù.
Ayọ̀ lẹ máa fi parí ẹ̀.
Àmín.
That means pé 2023, ojú yín ò ní rí bí.
Bẹ́ẹ̀ni.
Àmín Jésù.
Àmín.
2023, ò ní ráre.
Yes, sir.
Àmín Jésù.
2023, ogun àkóbá àdábá lórúkọ Jésù kò ní wọlé tó.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, ohun gbogbo tẹ́ ẹ bá ti dáwọ́lé ní 2023, tó o bá nítorí pé ọba ọládé àlàáfíà ló ń bẹ́ẹ̀ rìnrìn àjò yẹn, lórúkọ Jésù, ó máa yọrí sí rere.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, ọfà yìí ò ní bà yín.
Àmín.
Ọfà dánigúnlẹ̀ kò ní bà yín.
Àmín.
Jésù.
Ohun tí ayé ò fi pamọ́ sí yín lọ́wọ́, èmi kábà sàkàdàbà yà kò tẹ́rí abalẹ́gbọ́dọ̀ abalẹ́kà, lórúkọ Jésù, wọn ò ní béèrè lọ́wọ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà ń bí ẹ ṣàmìyàn o, ẹrù tí abiyamọ ò kì í tú,
Ah, kábíyèsí.
Lórúkọ Jésù.
lórúkọ Jésù, wọn ò ní gbé ká ẹ mọ́.
Àmín Jésù.
Àṣẹ Olúwa mo fi gbàdúrà, ọdún yìí máa tù yín lára.
Àmín Jésù.
Ọdún ìṣẹ́gun lọ́dún yìí fún.
Àmín Jésù.
Ọdún ìgbéga lọ́dún yìí fún.
Àmín Jésù.
Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú.
Àmín Jésù.
Ogun ò ní ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ìjì líle ò ní jà lù yìí.
Àmín o Jésù.
Kò ní ja ẹbí rẹ.
Àmín.
Kò ní ja ilé rẹ.
Àmín Jésù.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún ẹ pé 2023, ó máa jẹ́ ọdún ayọ̀ fún ẹ.
Àmín Jésù.
Ayé ò ní dá ẹ gúnlẹ̀.
Àmín.
Ah, Ọlọ́run yìí ń gbàdúrà fún ìyá kan, ó wò mí bẹ́ẹ̀ yẹn.
Orúkọ Jésù.
Ọjọ́ ti pẹ́ tó ti wà lórí ibùsùn àìsàn.
Hey.
Ọlọ́run ní sọ fún ẹ pé 2023, lórúkọ Jésù, ó máa dìde.
Àmín Jésù.
Ah, ah, mo ní ó máa dìde.
Àmín.
Jésù sọ fún ọmọkùnrin, ó ní gbé àkéte rẹ kó o sì máa rìn. Tó bá rí bẹ́ẹ̀ lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yá dìde.
Àmín Jésù.
Lórúkọ Jésù, dìde.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ee, bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa máa sọ agbára yín dọ̀tun.
Àmín, àmín.
Ee, gbogbo yín tẹ́ ẹ wà lábẹ́ àkóso ohun bàbá wa ní ọ̀sán yìí, mo mà tún kí yín kú oríire o.
Oríire ńlá ni o.
Nítorí pé ìró tó ń jáde lára bàbá wa, ó dàbí ìró ẹ̀jẹ̀. Ee, ó túmọ̀ sí pé ogun ń ṣẹ́ lọ nínú ayé yín báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ire ọdún tuntun. Gbogbo yín, mo sì ṣe máa ń sọ fún yín, tí ẹ bá jẹ́ alábàápín oore iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ má bo oore yìí mọ́ra, ẹ máa pe bàbá wa, ẹ máa fún wọn ní ẹ̀rí, ẹ máa pè wọ́n kẹ́ ẹ máa sọ testimony yín.
Ẹ máa sọ testimony.
Ẹ support iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọdún tuntun la tún wà yìí. Bí ẹ̀mí ṣe ń sọ fún mi ni mo ṣe ń sọ fún ẹnìkan o.
Ó ga jù.
Bí ẹ̀mí ṣe ń sọ fún mi mo ṣe ń sọ fún ẹnìkan o.
Àwọn ẹ̀mí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ.
Ẹ̀mí sọ.
Ẹ má bore Olúwa mọ́ra. Ẹ má dàbí àwọn adẹ́tẹ̀ 10 tá a mú lára dá, tó jẹ́ pé ẹyọ kan péré báyìí ló padà lọ dúpẹ́.
Ìjọsí. Padà wá.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ oore, kì í ṣe fún bàbá wa, ṣùgbọ́n fún ìgbélékè orúkọ Ọlọ́run náà ni. Ẹ ọ gbogbo yín tẹ́ ẹ ti jẹ́ alábàápínlẹ̀ ní àtúnkì yín kú oríire, bá sì ti ń kí yín pé a kù pọ̀pọ̀ ṣìṣìn ọdún ọpẹ́ náà la máa ṣe lórúkọ Ọlọ́run alààyè. Bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Èkejì mi, àkó àdúrà.
Ẹ kú iṣẹ́ sà. Ah, wa ni wo.
Ah, ah, àdúrà tèmi ìgbóná.
Ó mọ nǹkan tó sọ sí mi lọ́kàn bó ṣe sọ yẹn pé ìbùkún tí mo rí gbà máa mú délé.
Ìbùkún tí mo rí gbà máa mú délé. Bẹ́ẹ̀ ni, gbogbo ìbùkún tá a ti rí gbà lé ní àjàjẹ́ mọ́nú fún wa lórúkọ Jésù Kristi. Bàbá wa, ẹ bá wa sọ àwọn ibi tí ara àwọn aráalé á ti bá yín pàdé fún àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ń rí yín lénìí fún ìgbà àkọ́kọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
O nílò àdúrà fún ìrìn àjò 2023, pè mí sórí 080 33 60 7104, 08033607104. God bless you.
Ó dá gbogbo ẹ̀yin tí ẹ tá a jìjọ ṣe ìsìn tó kọjá torí òkè, mo kí yín kú oríire náà. Bàbá wa tún ń kí yín náà nítorí pé ẹ gbọ́, ẹ wá, ẹ pé ẹnu wòlíì rùn.
Oríire ńlá ni o. Oríire ńlá ni o. Ah.
Ẹ̀hẹ́n, ọdún yìí á yàbò fún gbogbo wa. Wọ́n ní Jésù máa bá wa lọ o. Jésù máa bá wa lọ o.
Níwájú wa kí ó sì wà lẹ́yìn wa. Bá wa gbé Sátánì
ọ̀tá wa dé. Jésù,
à ń lọ láṣẹ rẹ̀. Bàbá wa, ọ̀rọ̀ aṣẹ́yọ kan tó kò yẹ bá ń jù.
Bá o ti sọ pé ò ń lọ ní àṣẹ Olúwa, tó bá rí bẹ́ẹ̀, ó ní pé iná ṣáájú ogun Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run.
Ó jó àwọn ọ̀tá rẹ̀ run.
Àṣẹ jáde, gbogbo ogun tó fẹ́ dìde sí ẹ lọ́dún 2023, lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó wọn run.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé ọ ìrìn àjò ẹ lọ́dún yìí, àrìnyè ló máa O ò ní parí ẹ̀ sọ́dún yìí.
Àmín Jésù.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, bẹ́ẹ̀ dẹ̀ rí
Yétúndé Adéyẹmọ.
Náà ni èkejì mi ń jẹ́. Ká tún fi àtayọ̀ ká máa fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Bàbá wa, ó yá, ká máa jọ̀wọ́.
Bye-bye.
Bye bye.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30.